Survive now. Mo rí, mo ti interview rẹ̀, èmi náà mo interview rẹ̀. Koiki Media, bringing the world closer to your doorsteps. Today being the 10th of February 2024. Mo rí àwọn ọmọ ìyá mi yìí ni wọ́n sọ pé ọ̀rọ̀ kan gbà wọ́n lọ́kàn pé bí situation kan ṣe ń lọ ní Nàìjíríà, pé kò tẹ́ àwọn lọ́rùn, pé òun náà ní nǹkan tóun lè sọ sí. Kí lórúkọ yín, ẹ̀gbọ́n mi?
My name is Idowu Manuel.
Ìdòwú Emmanuel. Ok, iṣẹ́ wo lẹ ń ṣe?
I'm fashion designer.
Fashion designer. Ok, but ẹ sì ń ṣọ̀ báyìí?
Bẹ́ẹ̀ni, ìgbà tí kò sí employment àti wípé ó yẹ kí ìjọba ti try láti fún wa ní employment àbí kó fún wa ní equipment tí a lè máa fi ṣe kí n ta lè máa fi ṣiṣẹ́ ọwọ́ wa. Àbí kó fún wa ní bóyá bíi ó lè jẹ́ bíi installment gan ni fún wa tó yẹ pé a máa lè máa san díẹ̀ díẹ̀ tó máa tún fi jẹ́ kó easy fún wa. Àwa tá a ráyè àti lọ, tá a ní kíní àti lọ sí school. Ó ti yé, ṣùgbọ́n ó ń jẹ́ ẹ̀dùn ọkàn ẹ̀ tún wò two lane là ní bíbá ECOWAS Road. Ẹ wò ó, hold up ló ṣẹlẹ̀, bridge ti crack, bridge wa tó tún ti crack bẹ́ẹ̀ tó tún máa tún cause many issues tó yẹn pé many hold up anybody ò ní lè cross ní ìsìn wá dàbí nǹkan nájà ní orí bridge wa níbẹ̀ yẹn sí. So many many lives tó ti kú sínú odò mẹ́yẹn tí kò everything ti ṣègbè lórí tèmi báyìí ń sìn pé ṣáà help wa, ẹ jọ̀ọ́ sà, ẹ jọ̀ọ́ kẹ́ help wa torí everything ó ti ń gbó àdá. Rice ló ti wọ́n yìí, rice ló ti wọ́n gidi gan. It's like one two one one two yíká one two yíká àpò kan 72, kí ló dé? Something like 14,500 tẹ́lẹ̀. Ah, ẹ jọ̀ọ́, petrol 600, ó ní iye tá à ń ra tẹ́lẹ̀. Ẹ jọ̀ọ́ sà, kọjá bá a ṣe kọ́kọ́ sí ní sà.
Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹgbọ́n nǹkan tí ẹ̀gbọ́n mi yìí sọ, wọ́n ní wípé tó bá yẹ pé bóyá wọ́n bá assist àwọn, torí kí ló mú wa pàdé, wọ́n ní pé kí n fáwọn lówó. Wọ́n lèmi náà lówó lọ́wọ́ pé èmi náà ń ṣe iṣẹ́ Ọlọ́run ni. Náà ní à irọ́ o, irọ́, àwọn gbọ́dọ̀ sọ̀rọ̀ pé ṣé ó yẹ kí ọ̀rọ̀ tí wọ́n sọ tó wú mi lórí ni pé ṣé ó yẹ kí àwọn ṣẹ̀ máa pàdé mi lọ́nà pé àti fáwọn lówó, pé ṣé bọ́kùnrin làwọn náà. Ẹ̀yin náà ẹ wòran, ẹ wo ọmọkùnrin tó ń sọ̀rọ̀ yìí. He's a young guy and have a bright future, but as it is, bí Nàìjíríà ṣe rí sí, ó ti sọ ọ̀pọ̀lọpọ̀ èèyàn di ọ̀lẹ, ó sọ ọ̀pọ̀lọpọ̀ obìnrin di aṣẹ́wó. Kọ́lọ́run kó ṣàánú wa. Ẹ̀gbọ́n mi, so iṣẹ́ wo lẹ wá ń ṣe nísìnyí, to precise?
Ẹni iṣẹ́ tó bá ti wá ní o, ẹni tó bá ti wá rà sí o, tó bá ti wá sí ṣé wọ́n wé wá wà Nàìjíríà ibùdó kan mi, mo lè kún bá mo lè kún kára everything lọ ní ẹni tó bá ti wá ní. Mo ṣe pé ṣe bí kàṣẹ́ ẹ̀dìtì àfẹ́jalè ní ẹ̀ Nàìjíríà fún wa ní employment.
God bless everyone. Thank you very much. Ẹ ṣé, mo dúpẹ́. Koiki Media, bringing the world closer to your doorsteps. Ẹ̀yin èèyàn wa, òun lẹ ti gbọ́ yẹn. Bó bá tún ṣe ń lọ, a máa fi tó yín létí. God bless you. Today being the 10th of February 2024.